Pọ̀ níbi gbogbo ẹ̀jọ̀ jẹ́ tiwa. A dúpẹ́ tí orúkọ yín ó tó fún wa. A dúpẹ́ torí pé orúkọ yín a ò rí dójútì. Ọlọ́run ọlọ́pẹ́, bàbá, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ̀mí Mímọ́, ẹ gba ìyìn wa.
Àmín.
A dúpẹ́ torí pé ẹ̀ ń jẹ́ Ọlọ́run fún wa ní gbogbo ìgbà.
Ṣé o bàbá?
Ẹ ṣé Ọlọ́run. Lórí ìjọ yín a dúpẹ́.
Ọpẹ́.
Lórí olùṣọ́ a dúpẹ́.
A dúpẹ́.
Lórí ọmọ ọwọ́ a dúpẹ́.
Ọ̀ṣẹ́.
Lórí tìrìnsẹ̀ a dúpẹ́.
Ọpẹ́ ńlá.
Lórí ọkùnrin a dúpẹ́.
A dúpẹ́.
Lórí obìnrin a dúpẹ́. Lórí àwọn akọrin àgbẹ̀yìnga.
Ọ̀ṣẹ́ Olúwa.
Bàbá, lórí olúbodè, lórí gbogbo ọmọ a ṣe yín lọ́ba.
Jésù Ọ̀ṣẹ́ bàbá.
Ọlọ́run tó dúró tì wá tí ò dójú tì wá ní ìgbà kan.
Ọlọ́run.
Àwọn ayé ọ̀tá wọn rò pé okùnrin tó fẹ́ gbégbá nínú ìjọ.
Ìrọ̀ ni wọ́n pa.
Ṣùgbọ́n ẹ̀ ń dójú tì ọ̀tá lórí ayé Bàbá, ẹ ò jẹ́ kó ń ṣe yẹ̀yẹ́ wa.
Ọ̀ṣẹ́ Ọlọ́run. Hallelujah.
Bàbá, ẹ̀ ń dúró tì wá.
Ọ̀ṣẹ́.
Olúwa Ọlọ́run ọlọ́pẹ́, gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí Mímọ́, ẹ gba ìyìn wa. Kí la ò bá fi fún yín, kí la ò bá ṣe, kí la ò bá sọ bí kò ṣe ọpẹ́, bí kò ṣe ìyìn, bí kò ṣe ìgúnwà, bí kò ṣe ògo. Ọlọ́run, ọpẹ́ la mú wá lónìí ní oṣù tuntun tó parí ọdún 2016. Bàbá, ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fi mímú.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ ìjì ló jà, ọba tí ò jẹ́ kí ìjì ayé ó gbé wa lọ.
Gbé wa lọ.
Mẹ́ta lọ́kọ̀, ó ṣé. Ọlọ́run, ẹ ṣé.
Ó ṣé.
Ẹ̀mí Mímọ́, ẹ ṣé.
Ó ṣé.
Tọkàntọkàn la fi mú ọpẹ́ wá ní òní. Bàbá, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọpẹ́ tá à ń dún tá a fi ń yìn yín, bàbá, ìtókù kan ọdún ipa má jẹ́ kó di ìbànújẹ́ mọ́.
Àmín o Jésù.
Bàbá, ohun tá a fi nílé yín tá a fi nílé gbé yín, má jẹ́ kó ṣẹlẹ̀.
Àmín o Jésù.
Ọlọ́run, a mú ìjọ mímọ́ wá síwájú yín, pàápàá jùlọ ìjọ tí ẹ fi wá sí tẹ forí wa balẹ̀ sí.
Ọlọ́run.
Celestial Church of Christ Revivalist Parish, ó di ọwọ́ yín, Ọlọ́run alágbára.
Jésù Kristi.
Ẹ̀yin lọ́ba tó ń ṣe gbogbo nínú gbogbo.
Ọlọ́run.
Ẹ̀yin ni ìmọ́lẹ̀ láàárín òkùnkùn ayé. Ọlọ́run, àpèyí sọ̀kalẹ̀ nínú agbára ńlá lákọ̀tún. Ẹni ọmọ aláṣẹ ni wá nípa ṣọ́wọ́ ní ká pàṣẹ fún yín. Tó bá rí bí adúró lórí Kristi àpáta, gbogbo ilẹ̀ mìíràn pátápátá ìyẹn.
Bẹ́ẹ̀ni.
A gbé ìjọ yín wá síwájú yín, Ọlọ́run, ẹ wá di ìjọ yín mú.
Àmín.
Bàbá, ẹ má fi wá sílẹ̀.
Àmín.
Ẹ má fi wá sílẹ̀.
Àmín.
Nínú ara, nínú ẹ̀mí, bàbá, ilẹ̀ tí ń bá wa bọ̀ láti January ní wákàtí ọ̀wọ́ lọ́rùn, ó yá, ẹ máa jọba lọ.
Àmín.
Ẹ̀mí Mímọ́, ẹ máa jọba lọ.
Àmín.
Agbá ẹ̀ mọ́ yín tí ẹ fi dá ìjọ yìí sílẹ̀ ní ìgbà àkọ́kọ́ ṣe, bàbá, ẹ wá fi gúnlẹ̀.
Àmín.
Bàbá ṣe ń béèrè, ẹ jẹ́ ká máa rí gbà.
Àmín.
Bàbá ṣe ń wá, ẹ jẹ́ ká máa rí. Bàbá ṣe ń kanlẹ̀kùn, ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ìdùnnú, ìbùkún, ìgbéga, àlàáfíà, ọ̀run kó máa ṣí fún wa.
Àmín.
Bàbá rí agbára tá a wá nu Ọlọ́run tí a kò rí, tó dúró gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Sátánì tó ń dìde ogun àbí ọ̀tẹ̀ lórí ìjọ yìí, lórí orí ìjọ yìí, lórí olùṣọ́, lórí ọmọ ìjọ, tó lè máa fa ìkùnsínú àbí ìfàsẹ́yìn. A bá wọn wí lórúkọ Bàbá tó Ó bá wọn wí.
Amen. Àmín Olúwa.
Bàbá, bí ọdún yìí ṣe ń parí lọ, gbogbo ìdààmú, wàhálà, ẹkún, òṣè àbí gbogbo ohun burúkú tó lè máa rò lórí ìjọ, ọ̀run kò gbà wọlé.
Jésù. Àmín Jésù.
Ẹ ṣẹ fún wa.
Àmín.
Michael olórí ogun òde ọ̀run, àpè ọ̀sán agbára ńlá, ọ̀run kò sọ̀kalẹ̀.
Àmín.
Olúwa kó máa jagun lọ.
Àmín.
Michael kó máa jagun lọ.
Àmín.
A fi ìjọ mímọ́ lé yín lọ́wọ́, Ọlọ́run alágbára lápapọ̀ káàkiri gbogbo àgbáyé. Bàbá, ìjọ yín ní ìlérí yín fún bàbá wa SPG Ọ̀ṣọ́fà ní pé ìjọ yìí ni ó wì ayé mọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá, tó bá rí bẹ́ẹ̀, ẹ kì í sọ̀rọ̀ kẹ́ máa múṣẹ́.
Àmúṣẹ.
Ẹ̀ka ayé àtẹ̀kùn rẹ̀ rí kọjá lọ yín kọ́ lọ́rọ̀ yín kì yóò lọ láì ṣẹ. Tó bá rí bẹ́ẹ̀, agbára tí ẹ gbé sọ̀kalẹ̀ sórí ìjọ yìí, bàbá, ní àkọ́tún, Olúwa wa jí dìde.
Àmín o Jésù.
Gbogbo ibi tó bá ti fẹ́ di òkú, ọ̀run wa jí dìde.
Àmín.
Agbára ẹ̀mí mímọ́ yín, bàbá, tí ẹ fi dá ìjọ mímọ́ kalẹ̀, bàbá, ẹ wá mú dúró.
Àmín o Jésù.
Bàbá, láti Nàìjíríà ní débi gbogbo ní agbára ìmọ́lẹ̀ ìjọ bàbá jẹ́ kó tàn rí ayé.
All over. Àmín o Jésù.
Òkùnkùn kó má ṣe borí ẹ̀.
Àmín.
Adúpẹ́ tó pẹ́ tó gbọ́ Ọlọ́run.
O ṣé o Ọlọ́run.
Ògo ní forúkọ ńlá yín.
Hallelujah.
Ọdún yìí ṣe ń parí lọ, bàbá, ohun ayọ̀, ohun ìdùnnú tó kù tẹ́nì kọ̀ọ̀kan wá ń tọrọ fún bàbá, ẹ má ṣàlàyé ṣe fún wa.
Àmín o Jésù.
Ká lè wá gbégbá ọpẹ́.
Àmín.
Ẹ ṣé Ọlọ́run wa.
O ṣé bàbá.
Ògo ní forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Ọlọ́run ayọ̀ wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Sí yín, Olúwa Ọlọ́run alágbára.
Kábíyèsí.
Agbára.
Sí yín, Bàbá mímọ́, ẹni mímọ́ òde ọ̀run.
Kábíyèsí.
Àwọn ọmọ yín rèé, àtúwá gẹ́gẹ́ bí ẹ ṣe pa láṣẹ. Ó dàbí àná nígbà tí a bẹ̀rẹ̀ January 1st. Ẹ̀yin lẹ dá wa sílẹ̀, pa wá mọ́, Olúwa. Kì í ṣe pé a pé níwájú yín.
Ó tì.
Bọ́tẹ̀ gbé wa sórí ìwọ̀n, a kò tẹ̀wọ̀n ẹlẹ́dàá. Ṣùgbọ́n nípa tí oore ọ̀fẹ́ yín, Olúwa Ọlọ́run alágbára, ẹ wá yà wá sí ọ̀tọ̀. Ẹ kà wá pé ẹ kà wá yẹ láti wá síwájú yín Ní the last month of 2016, December 1st, never to be seen again.
Thank you, Father.
Olúwa Ọlọ́run alágbára, ẹ̀yin ni lánàá, ẹ̀yin ni lẹ́nìí,
Olúwa.
Yes, o.
ẹ̀yin ni títí ayérayé.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run o.
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́, a gbé yín ga.
Ṣé Ọlọ́run.
Ẹ ṣé Ẹlẹ́dàá wa àti Ọlọ́run wa. Ẹ kò jẹ́ kí ìrètí wa kó di asán.
Hallelujah.
Ẹ kò jẹ́ kí ìrètí wa kó di òfo.
Hallelujah.
Láti January wá la ti wá síwájú yín. Ẹ kò fi wá sílẹ̀ nígbà kan.
Kábíyèsí, ẹ ṣeun o.
Ọ̀tá ń gbógun, ọ̀tá ń ta ọfà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ gbé wa lékè wọn, lẹ kò jẹ́ kí ọfà wọn kó bà wá.
Ah, thank you, Lord.
Ẹ kò jẹ́ ká lójú ẹ̀kọ́, ẹ kò jẹ́ ká lẹ́rẹ̀ tó ṣe.
Ẹ ṣé o.
Olúwa, ẹ ṣé bàbá mímọ́.
Ẹ ṣé Ọlọ́run.
Gbogbo ibi tí à ń gbà lójoojúmọ́, ọ̀pọ̀ ló gba bẹ̀ tí ò padà wálé mọ́. Bàbá wa àti Ọlọ́run wa, ọ̀pọ̀ ló sùn tí ò jí mọ́.
Bẹ́ẹ̀ni.
Olúwa Ọlọ́run, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ yín, ẹ dá wa sí.
Ẹ ṣé Ọlọ́run.
Ẹ pa wá mọ́ tẹbí tará tọmọtọmọ tọkọtaya. Olúwa, ògo ní forúkọ mímọ́.
Hallelujah.
Ẹ tẹ́wọ́ gba ọpẹ́ wa.
Àmín.
Jèhófà, ẹ tẹ́wọ́ gba ìyìn wa.
Àmín.
Àní kí a máa dúpẹ́ láti sìn títí di ọdún tó ń bọ̀ tó eternity kò tó fóore ọ̀fẹ́ yín lórí wa. Nítorí pé a kò mọ ohun tí à ń gbé fún yín tí ẹ fi nífẹ̀ẹ́ wa síbẹ̀.
Ah, ẹ ṣé o.
Olúwa Ọlọ́run, oore ọ̀fẹ́ náà, ẹ má ṣe ká a kúrò lórí wa.
Àmín.
Jèhófà mímọ́, ẹ má ṣe ká a kúrò lórí wa. Òótọ́ ọ̀rọ̀ á máa dàbí ìsọkúsọ. Wọ́n ní bàbá kan 70 years old kò lè tọ̀. Wọ́n ṣe operation fún, wọ́n bá gbé owó kalẹ̀. Ìgbò òye báyìí ni kò wá san, bàbá bá bú sẹ́kún. Wọ́n ní kí ló, dókítà ní kí ló ń pa ẹ́ lẹ́kùn? Ṣé owó yìí ti pọ̀ jù ní? Jẹ́ ká negotiate. Ó ní kì í ṣe owó yìí ni ó ń pa òun lẹ́kún, bí kò ṣe wípé for 70 years òun lọ tọ̀ láìsí wàhálà, láìsí ohun ìdíwọ́ ìdènà, ṣùgbọ́n òun wá ṣe operation ẹyọ kan, ẹgbẹ́ owó tó pọ̀ tó báyìí. Oore kí ni òun ṣe fún Ọlọ́run tó fi dá ẹ̀mí òun sí títí di wákàtí yìí? Olúwa, a kò lè kà á tán. Oore tí ẹ̀ ń ṣe ní ayé wa, a kò lè kà á tán. Ṣé ti oúnjẹ tí à ń jẹ ni, àbí tómi tá à ń mu ni, àbí tí afẹ́fẹ́ tí à ń fẹ́ símú tí a ò tẹ̀ mọ́ ibi tó ti wá ni? Ṣé aṣọ tí ẹ̀ ń dàbò ìhòòhò wa ni, tí ẹ kò jẹ́ kójú àdúrà kó tì wá? Ṣé táwọn ọmọ wa tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀ tí wọn kò mọlé olódì tí ẹ̀ ń dá sí, tí ẹ kò jẹ́ kí wọ́n fi rí ogun wàhálà ni? Wọ́n ń gbé mọ́tò jáde, wọ́n ń wa mọ́tò lọ, wọ́n ń bọ̀, wọn kò kọlù wọn, wọn kò kọlù ènìyàn. Á, Olúwa, tẹ́wọ́ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Bàbá mímọ́, tẹ́wọ́ gbà yín wa.
Àmín.
Jèhófà olóore ọ̀fẹ́, kí la fẹ́ fún ọ, Olúwa?
Kábíyèsí.
Kò sí.
Kò sí ohun tá a lè fún ọ ju ká máa dúpẹ́ lọ. Bá a gúnyán ẹ kò ní í jẹ́, bá a rókà ẹ kò ní í jẹ́. Ọpẹ́ lẹ̀ béèrè lọ́wọ́ wa. Gbogbo ẹnu ọpẹ́ wa, Olúwa, má jẹ́ kó kàn.
Àmín.
Ní orúkọ Jésù Kristi, má jẹ́ kó kàn.
Àmín.
Bàbá mímọ́, ọmọ mímọ́, ẹ̀mí mímọ́, à ń ké pè ọ́ ní wákàtí yìí nítorí a kò lè mọ́ rìn kórí má jì.
Kábíyèsí.
Olúwa Ọlọ́run alágbára, tó bá jẹ́ kó ka ti ẹ̀ṣẹ̀ wa ní àti dẹni àgbégbè, ṣùgbọ́n ó pa oore ọ̀fẹ́ rẹ, ó dá wa sí, ó pa wá mọ́, ó dárí àìṣedéédé wa jì wá.
Bàbá.
À ń ké pè ọ́, òun jẹ́ ti wa. Olúwa Ọlọ́run, gba gbogbo ògo.
Àmín.
Àwa wá ń ké pè ọ́ ní wákàtí yìí ní orúkọ Jésù Kristi. Ọdún náà yí lọ sópin.
Ọlọ́run.
Ó ti parí tó, Olúwa. Nínú ọ̀sẹ̀ tó kù nínú ọdún yìí, Olú ọ̀run, wàhálà pọ̀ níbẹ̀, ìdààmú pọ̀ níbẹ̀, gunshot wọ̀ níbẹ̀, Olúwa, ṣùgbọ́n nípa tí oore ọ̀fẹ́ rẹ̀ ìrẹ́ tí o ti ń dá wa sí láti ọjọ́ tí a ti bí wa sáyé, o kò ní fi wá sílẹ̀.
Àmín.
Lórúkọ Jésù Kristi, a kò ní ràrìn fẹsẹ̀ sí.
Àmín.
Bàbá mímọ́, má jẹ́ ràrìn fẹsẹ̀ pọ̀.
Àmín.
Èyí tí a kò rò, Olúwa Ọlọ́run, má jẹ́ kó bá ìta ń rò.
Àmín, Jésù.
Ní orúkọ Jésù Kristi, ní agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí a ṣẹ́ lórí igi àgbélébùú, àní èyí tí a kò rò, Olúwa Ọlọ́run, má jẹ́ kó bá ìta ń rò.
Àmín o, Jésù.
Ohun tí a kò mọwọ́, tí a kò mẹsẹ̀, ní orúkọ Jésù Kristi, má jẹ́ káyé ìdílé wa lórí.
Àmín, Jésù.
Olúwa wa àti Ọlọ́run wa, ọ̀pọ̀ ló wà láàrin wọn, Olúwa, tí wọ́n ń wá ọ̀nà tó máa gbé gbà.
Kábíyèsí.
Jehova olóore ọ̀fẹ́.
Ìrẹ ọba tí ó mú omi jáde nínú àpáta. Ìrẹ ọba tí ó la ọ̀nà sáàárín òkun pupa. Ìrẹ ọba tí ó sọ fún àwọn Ísírẹ́lì pé kí wọ́n bojú wẹ̀yìn. Igbó ogun tó ń lé wọn bọ̀, ìwọ kì yóò rí mọ́. Àwa wá síwájú rẹ ní wákàtí yìí pẹ̀lú oore ọ̀fẹ́ rẹ, pẹ̀lú àánú rẹ, a fi tọ̀wọ̀tọ̀wọ̀, a fi ń bẹ̀bẹ̀ ní orúkọ Jésù Kristi wípé gbogbo àwọn tí wọ́n wà láàrin wa nínú ilé mímọ́ yìí tí wọ́n wojú rẹ fún ìwé ìgbèlú, nítorí pé ìrọ̀rùn igi òun ni ìrọ̀rùn ẹyẹ, tìrẹ sì ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti ohun gbogbo tí ó wà nínú rẹ̀. Nítorí náà, bàbá wa àti Ọlọ́run wa, ní ilẹ̀ yìí tí a wà yìí, jẹ́ kí ó dẹrù fáwọn ọmọ rẹ. Ní orúkọ Jésù Kristi, jẹ́ kí ó dẹrù fáwọn ọmọ rẹ. Gbogbo alágbára Gbogbo alágbára ayé tí wọ́n ń búramúramù bí kìnìún nínú igbó, Olúwa Ọlọ́run, gbàgbára lọ́wọ́.
Jésù Kristi. Ìtura. Àmín, àmín.
Jèhófà, gbàgbára lọ́wọ́.
Àmín.
Nítorí àwọn ọmọ Revivalist Parish tí wọ́n ń wojú rẹ̀, Olúwa, fún ìwé ìgbèlú, ẹlẹ́dọ̀ọ̀rọ̀ àtàyẹ, wá ṣohun tuntun.
Jésù.
Ní orúkọ Jésù Kristi, wá ṣohun tuntun.
Àmín.
Mẹ́ta lọ́kàn, wá ṣohun tuntun.
Àmín.
Ọ̀pọ̀ ló wà àtijọ́ àti mú. Olúwa Ọlọ́run àánú, Ọlọ́run ààbò, ó di ọwọ́ rẹ̀ lẹ́dà, nítorí ní Samaria, nígbà tí ìyàn mú wọn, wọ́n ní ọmọ rẹ, prophet rẹ, ó ní tó bá máa fi di ìwòye ọ̀la, ó ní egun yóò ta ìyẹ̀fun ní òye kan. Ọba ní kúbà kò lè jẹ́ bẹ́ẹ̀, kò ṣeé ṣe, kò possible. Ó ní lóòótọ́ ní òní kò ní rù wàá fojú rẹ̀ rí, ṣùgbọ́n òní jẹ nínú rẹ̀. Olúwa Ọlọ́run, ọ̀rọ̀ rẹ kì í sì lọ láìṣẹ. Tí o bá ti sọ bẹ́ẹ̀ náà ló máa rí, nítorí pé o náání ọ̀rọ̀ rẹ ju orúkọ rẹ lọ. Ní ọba náà ní ọjọ́ náà, ó fojú rẹ̀ rí, ṣùgbọ́n kò jẹ nínú rẹ̀, nítorí ibi tó ti sọ̀rọ̀, ibẹ̀ náà ló ṣubú sí tí ó kú sí. Olúwa Ọlọ́run, àgbẹ̀pẹ̀ ọ́ ní orúkọ Jésù Kristi, àti jẹ àti mu àti ná àti lò, ó di ọwọ́ rẹ. Wá pèsè fún àìní orí kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi. Gbogbo orí kọ̀ọ̀kan tó ń forí balẹ̀ nínú ìjọ Revivalist Parish, ó di ọwọ́ rẹ, ẹlẹ́dọ̀ọ̀run àti ayé. Àwa tí a wà níbí, àtàwọn tó wà nílé tí wọ́n ń sùn, àtàwọn tó wà lẹ́nu iṣẹ́, Olúwa Ọlọ́run wa, à ń ké pè ọ́ ní wákàtí yìí, wá daṣọ àṣírí bò wá, wá daṣọ àṣírí bò wá, nítorí àṣírí pẹpẹ kì í tú. Ní orúkọ Jésù Kristi, àríjọ àríyọ̀ là ń rọ́mọ tuntun, ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé sì ń yọ̀ mẹ́yẹ. Olúwa Ọlọ́run, bí a ti ń jáde lọ láti wá jíjẹ mímu, jẹ́ àmà bá lànú pàdé. Ní orúkọ Jésù Kristi, jẹ́ àbá lànú pàdé. Àwọn èso wa dọwọ́ rẹ. Gbàdúrà fún Olúwa, gbàdúrà fún ẹlẹ́dàá. Bọ́dún náà ṣe ń lọ sí òpin, má jẹ́ kó ràrìn fẹsẹ̀ sí, Olúwa, má jẹ́ kó ràrìn fẹsẹ̀ kọ́. Gbàkóso ayé wa. Gbogbo àwọn arìnrìn àjò wa dọwọ́ rẹ. Olùjọ mímọ́ Ọlọ́run Ọ̀ṣọ́fà, ìrẹ tó ní òkè tí ó ní ilẹ̀, ìrẹ tó ní ohun gbogbo tí ó wà nínú rẹ̀, máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wọn, Olúwa, ní orúkọ Jésù Kristi. Gbogbo ibi tí wọ́n bá rìn sí, jẹ́ kó di yíyà sí mímọ́ ní orúkọ Jésù Kristi. Bọ́n ṣe lọ láyọ̀, jẹ́ kó padà láyọ̀. Mẹ́ta lọ́kọ̀, gbàkóso. Olùjọ mímọ́, gbàkóso. Mẹ́ta lọ́kọ̀, mo wá gbé ọmọ rẹ síwájú rẹ, Jèhófà olóore ọ̀fẹ́, ọmọ rẹ tí o fi ṣe olórí ìjọ yìí, nítorí olójú ogun lógún dojúkọ. Jọ̀wọ́, bàbá mímọ́, wá gbàkóso ayé wọn, wá gbàkóso ayé wọn. Bí wọ́n ṣe ń pọnmi sí kànga oníkànga, kànga wọn má jẹ́ ó gbẹ. Ní orúkọ Jésù Kristi, Olúwa, daṣọ àṣírí bò wọ́n. Bí kò bò wọ́n níwájú, kó balẹ̀ lẹ́yìn, kó bò wọ́n lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, kó balẹ̀ lósì. Ní orúkọ Jésù Kristi, má jọ ń táwọ́ náà. Bàbá mímọ́, má jọ ń tọrọ jẹ. Olùjọ mímọ́, má jọ ń tọrọ mu. Má jọ wọwọ́ rẹ kó tó jẹun, má jọ wọwọ́ ọmọ ìjọ kó tó jẹun. Olúọ̀run, wá pèsè fún àìní wọn. Jèhófà, ìwọ ló pè wọ́n, ló rán wọn níṣẹ́. Ìrẹ ló gbé àgbélébùú ìfún ọtọ ní kó máa gbé nìṣó. Mẹ́ta lọ́kọ̀, tó bá jẹ́ bẹ́ẹ̀ ní Olúwa Ọlọ́run alágbára, ọmọ rẹ ò gbọ́dọ̀ dààmú, ọmọ rẹ ò gbọ́dọ̀ dààmú, ọmọ rẹ ò gbọ́dọ̀ dààmú. Ní orúkọ Jésù Kristi, àìsàn níbẹ̀ yìí wò, àìsàn níbẹ̀ yìí wò, bẹ́ẹ̀ ní rágóńgó ṣọdún.
Lórúkọ Jésù Kristi, aṣọ àṣírí, aṣọ ògo tọ́lọ̀ ti fi bò yín, ayé ò ní ṣí kúrò lára yín. Ìràwọ̀ yìí tí ó tàn kò ní wọmi lójijì. Ní orúkọ Jésù Kristi, ò ní ṣọ́kù. Ní orúkọ Jésù Kristi, ò ní ṣọ́kù. Àìsàn ní fara yín ṣe bùgbé. Olúwa Ọlọ́run àná, Ọlọ́run ààbò, ọba tí ó ní ohun gbogbo ní ìkáwọ́, mo ké pè ọ́ ní wákàtí yìí, bí ó ṣe pè sí Abraham tó ní kó wo òkè kí ó ka ìràwọ̀ ojú ọ̀run, tí ó bá lè kà tán, ó ní bẹ́ẹ̀ ni irú ọmọ rẹ̀ yóò rí. Nítorí náà, Olúwa Ọlọ́run Jehova olóore ọ̀fẹ́, pẹ̀lú oore ọ̀fẹ́ àti tọ̀wọ̀tọ̀wọ̀ àti ìrẹ̀lẹ̀ ọkàn tí mo fi ń gbàdúrà fún ọmọ yín ní kùtùkùtù òwúrọ̀ yìí, ní orúkọ Jésù Kristi, wàá gbàdúrà fún wọn.
Àmín, Jésù.
Mímọ́ wá gbàdúrà fún wọn. Olùjọ mímọ́ wá gbàdúrà fún wọn. Ọlọ́run Ọ̀ṣọ́fà wá gbàdúrà fún wọn. Bí wọ́n ṣe ń tú láyé, máa bá wọn tú lọ́run.
Àmín o,
Bí wọ́n ṣe ń dì láyé, máa bá wọn dì lọ́run. Olùjọ mímọ́ Ọlọ́run Ọ̀ṣọ́fà, mo pè yín. Jèhófà mímọ́, mo pè yín. Mo rántí ọjọ́ tí ẹ gbé ọwọ́ lé wọn lórí. Jèhófà, mi ò sí níbẹ̀. Bàbá mímọ́, mi ò sí níbẹ̀, ṣùgbọ́n mo gbọ́dọ̀ Olúwa nípa ìrètí ọjọ́ náà, nípa gbogbo ìrètí ẹ̀sùn lé wọn lórí ní ọjọ́ náà, ní orúkọ Jésù Kristi, wàá gbàdúrà fún wọn. Jèhófà mímọ́, gbàdúrà fún wọn. Wọn gbọ́dọ̀ rágó, wọn gbọ́dọ̀ rágó, wọn gbọ́dọ̀ rágó, wọn gbọ́dọ̀ tọrọ jẹ, wọn gbọ́dọ̀ tọrọ mu, wọn gbọ́dọ̀ rárò kan. Olúọ̀run, wọn gbọ́dọ̀ rárò kan, nítorí pé ìrẹ ló pè wọ́n, ìrẹ ló pè wọ́n, ìrẹ ló rán wọn níṣẹ́. Àtijọ́ tó ti rán wọn níṣẹ́ ni wọ́n ti gbé àgbélébùú náà, wọn kò sì bójú wẹ̀yìn. Èmi sì mọ̀ dájúdájú wípé nínú ilé mímọ́ yìí, láti ìjọ́ tí a ti fi òkúta lẹ́yìn lẹ́lẹ̀, wọn kò bójú wẹ̀yìn. Oníkọ́ má ṣẹbọ, wọn ṣẹbọ. Oníkọ́ má bọ̀rìṣà, wọn bọ̀rìṣà. Oníkọ́ má bọ̀gún, wọn bọ̀gún. Orúkọ mímọ́ rẹ ni wọ́n gbójúlẹ̀, nítorí pé rẹ wọ́n gbàgbọ́ pé rẹ nìkan ló lè ṣe é. Tó bá ṣe bẹ́ẹ̀ ni, Olúwa, bàbá mímọ́ wá bá wọn ṣe, Jọba wá bá wọn ṣe, Mẹ́ta wá bá wọn ṣe. Ọ̀pọ̀ àṣẹ tí ò gbélé wọn lọ́wọ́ kò gbọ́dọ̀ ṣe, Olúwa, kò gbọ́dọ̀ ṣe, Olúwa, kò gbọ́dọ̀ ṣe, Olúwa. Mo wá képe ní wákàtí yìí nígbà àwọn àgùntàn rere, àwọn olùfẹ́ rẹ, àwọn àyànfẹ́ rẹ tí ó ti kọrúkọ wọn sílẹ̀ sínú ìwé ìyè, tí wọ́n wà káàkiri àgbáyé ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, Olúwa, darí wọn wọlé wá. Jehova, darí wọn wọlé wá. Mẹ́ta lọ́kàn, darí wọn wọlé wá. Àdúgbò aláyà ayọ̀ lógo gbogbo èyí tí ò ń ṣe nínú ìjọ yìí, Jehova, má dáwọ́ iṣẹ́ rẹ dúró. Bí wọ́n ṣe ń wọlé wọ, Olúwa, máa fẹsẹ̀ wọn múlẹ̀. Jehova, fẹsẹ̀ wọn múlẹ̀. Àwọn tí a ti wà níbí, ẹsẹ̀ wa kó má ṣe yẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹsẹ̀ wa kó má ṣe yẹ̀. Ẹni tí ń gbàlejò mọ́ra, Olúwa wá Olúwa wá gbé wọ̀ wá.
Jésù, àmín.
Bàbá mímọ́ wá ṣiṣẹ́ rẹ láṣẹ pé, nítorí o kì í ṣiṣẹ́ rẹ láàbọ̀, aláṣepé ní Olúwa. Gba gbogbo ọlá, Olúwa, gba gbogbo ìyẹn lẹ́dà, gba gbogbo ògo, nítorí tìrẹ ni, orúkọ Jésù Kristi agbára wa.
Àmín, àmín, àmín
lórúkọ Jésù.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run.
Ọjọ́ dé ọjọ́ ń fọ̀hún.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀run dé ọ̀run ràn.
Thank you, Lord.
Wọ́n fi ìmọ̀ rẹ̀ hàn.
Bẹ́ẹ̀ ni.
Alágbára gíga jùlọ náà wọ́n.
Kábíyèsí.
You said in your word, you said, "Once have has it spoken, twice have I heard that all power belongs to God."
Yes, Lord.
Alágbára gíga jùlọ náà àwọn ọ̀run.
Kábíyèsí.
Ẹni ká sọ kìkì ọ̀rọ̀ kan. Ènìyàn bíi tiwa ló sọ̀rọ̀ ní ọjọ́sí. Ó ní kí òjò kó má ṣe rọ̀ fún ọdún 3 àti oṣù 6. Ó sì tún sọ̀rọ̀, ó ní kí òjò kó rọ̀ fún ọdún 3 àti oṣù 6. Ó ní nípa ọ̀rọ̀ tí òun, bẹ́ẹ̀ ni yóò sì rí, ó sì rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run.
Ẹ fi àṣẹ sí.
Àmín.
Àṣẹ balẹ̀.
Alágbára gíga jùlọ nínú àwọn ọ̀run.
Kábíyèsí.
Ẹ̀yin lẹ fi àṣẹ yín sí wa lẹ́nu ní wákàtí ọ̀wọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, Jehovah.
Mo pa á láṣẹ ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù.
Nínú oṣù kejìlá yìí, ọdún 2016.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run.
Olúwa.
Gẹ́gẹ́ bí ẹ̀mí ọ̀run ti ń sọ ní wákàtí ọ̀wọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run.
Òjò ìbùkún yóò sì rọ̀.
Àmín.
Ìlérí ìfẹ́ léyìí.
Àmín.
A ó sì ní ìtura dídùn.
Àmín.
Látọ̀dọ̀ Olúwa wá.
Àmín, Jésù.
Òjò ìbùkún.
Àmín, Jésù.
Òjò ìbùkún la fẹ́.
Àmín, Jésù.
Ìrí àánú sẹ́rí wá ká.
Àmín, Jésù.
Ṣùgbọ́n òjò la tọrọ. Òjò ìbùkún yẹ kó máa rọ̀ lé wa lórí.
Àmín.
Òjò ìgbéga jẹ́ kó rọ̀ lé wa lórí.
Àmín.
Òjò ìtẹ̀síwájú jẹ́ kó rọ̀ lé wa lórí.
Àmín.
Alágbára gíga jùlọ náà àwọn ọ̀run wa múnú wa dùn.
Àmín.
Wá mú ayọ̀ wa kún.
Àmín.
Ẹ̀yin lọ́ba tó pè wá. Ọlọ́run ìyanu, má ṣe dójú àdúrà tiwa.
Àmín.
Pa wá lẹ́rìn ayọ̀.
Àmín.
Nínú ìbànújẹ́ wa nù kúrò.
Àmín Jésù.
Fún rere dá wa lọ́lá.
Àmín.
Ọba tó sọ ẹkún di ayọ̀.
Kábíyèsí.
Ọ̀dọ̀ rẹ̀ làwa wà. Alágbára gíga jùlọ, sọ wá dohun àmúyangàn.
Àmín.
Àmín.
Àwa lè rí kàn ní orúkọ Jésù nínú oṣù 12 yìí. Bàbá, jẹ́ ká ní ẹ̀rí rere.
Àmín.
Jésù.
Nígbà tí Jésù dé bí òkú Lásárù, ó ní mo dúpẹ́ pé ẹ máa ń gbọ́ tèmi.
Dúpẹ́ Olúwa.
Èmi náà dúpẹ́ ní wákàtí ọ̀wọ̀ yìí, ìjọ Revivalist náà ń dúpẹ́.
Hallelujah.
Dúpẹ́ wípé ẹ máa ń gbọ́ tiwa.
Àmín Jésù.
Bàbá, má fi wá sílẹ̀ nígbà kankan.
Àmín.
Gbogbo ìgbà, ìṣẹ́jú, wákàtí táwọn máa ké pè yín nínú oṣù 12 yìí, Ọlọ́run ìyanu, jẹ́ ká dára kó gòkè tọ̀ yín wá.
Olúwa.
Èsì ayọ̀ jẹ́ kó tó wa lọ́wọ́.
Àmín.
Ẹ̀mí mọ́ yín kó má ṣe fi wá sílẹ̀.
Àmín.
Ẹ máa sìn wá lọ ẹlẹ́dàá.
Sìn wá lọ.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.